Èní ní 16th 06 2025, láti kànnì wa, láti iléeṣẹ́ wa tí à ń pè ní Koiki Media. Òun náà ni àtútù darapọ̀ mọ́ wa, ẹ̀yin tí ẹ fẹ́ máa gbọ́ wa, ẹ̀yin tí ẹ ti ń gbọ́ wa nípa Yorùbá Nation, Yorùbá independent country. Gbogbo tí gbogbo wa fẹ́ mọ̀ àti ta ti mọ̀ tẹ́lẹ̀, àmọ́ nígbà tó ti pé ọjọ́ 5, kí ni bàbá sọ àti ọmọ Adéyẹmọ àti gbogbo àwọn tí a jọ ń ṣètò láti the YSDM? Gbogbo ẹ̀ náà la tún máa farabalẹ̀ la máa gbọ́ bọ́. Ẹ máa gbọ́ tí bàbá sọ ní 5 days ago, ní on the 11th of June 2025, nígbà tí bàbá wa Professor Adébánjí Akíntóyè tó sọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé pé ká jáde síta, ká bẹ̀rẹ̀ rally. Èyí tí bàbá Akíntóyè bá ti sọ, òun náà ni ọmọ Adéyẹmọ sọ. Èyí tí bàbá bá ti sọ, òun náà ni YSDM sọ. Àwọn wo ni YSDM? The Yoruba Self-Determination Movement, under the leadership and the chairman of Professor Adebanji Akintoye, under his two deputies, Kayode Emola, all the way from United Kingdom, that is also representing gbogbo diaspora láti Asia dé gbogbo Europe and all the continents. The Yoruba homeland, òun ni George Akinola, and we now have our generalissimo tí a mọ̀ sí Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà. I can confirm, as there is nothing to be concerned and worried about. Gbogbo wọn pátá ló jọ ń ṣiṣẹ́ papọ̀, and àwọn tó fẹ́ mọ̀ jù bẹ́ẹ̀ lọ, I will leave it because for many reasons. Ẹ jẹ́ kí gbogbo wa lọ fọkàn balẹ̀. Kò sí nǹkan kan tí ẹnìkan fẹ́ gbọ́ ju pé bàbá ti ní ká jáde, and that is all. Bẹ́ẹ̀ báyìí tí gbọ́hùn àwọn tó kù bí bàbá wa ọmọ Adéyẹmọ is constantly being updated around what is going on. But ìbéèrè tí a kọ́kọ́ fẹ́ béèrè òun lọ́wọ́ ìjọba again, as we have asked this question constantly, òun ni pé kí ni Dr. Chief Sunday Adéyẹmọ, kí ló ṣe? Kí ni offence tó fi di pé he has now been put on wanted? Wọ́n ti lé iṣẹ́, wọ́n ti gbogbo account ẹ̀. Ẹ̀ṣẹ̀ wo gan ni olóyè ṣe ju pé ó ń béèrè fún gbogbo tí gbogbo ọmọ Yorùbá náà ń béèrè fún? Kí ni gbogbo ọmọ Yorùbá ń béèrè fún? Pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Báwo la ṣe fẹ́ prove ẹ̀ pé kò kí ń ṣe Sunday Igboho àti bàbá Akíntóyè nìkan ló fẹ́ Yorùbá Nation? Òun ni bàbá ṣe instruct gbogbo wa pé kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tá a bá wà ká jáde, ká lọ béèrè fún Yorùbá Nation láti gbèríko sí gbèríko, láti inú ọjà sínú ọjà, sódà tí gbogbo àgbáyé bá ń rí wàá lè mọ̀ pé inta tí ń sọ tẹ́lẹ̀ òun náà ni pé olóyè ọmọ Adéyẹmọ kì í ṣe terrorist, kò kì í ṣe criminal, kò dẹ̀ ń ṣe ẹni tó ń dàlúrú, nítorí pé gbogbo àwa tó kù náà tí wọ́n ní ká jáde ní gbogbo ibi tó ti ní ká jáde, in tí olóyè fẹ́ yẹn, òun náà làwa fẹ́. Tí o bá wá disagree pẹ̀lú bàbá Akíntóyè, o ti disagree pẹ̀lú tó lóyè fẹ́ náà nìyẹn. O ti disagree pẹ̀lú gbogbo tí ọmọ Yorùbá fẹ́. These are what should be in our mind. Àwọn tó wá ń béèrè pé àwọn warriors yẹn kọ́, kí ló ṣẹlẹ̀? Stage by stage ní rally yìí. In tí bàbá sọ, a máa tún gbọ́ láìpẹ́ yìí. Kí ni bàbá sọ? Ni pé gbogbo ọmọ Yorùbá pátá ká jáde láti June 12, 2025. Ó di ọjọ́ 5 lénìí tí bàbá ti ní ká jáde. Àmọ́ ṣé in tí olóyè ń béèrè fún àti tá à ń rí ní ìjẹta títí dé èní, tí a bá play fídíò kan fún wa láìpẹ́ yìí, a rí pé ìjọba Nàìjíríà, a tún béèrè lọ́wọ́ wọn. Wọ́n negotiate pẹ̀lú terrorist, wọ́n negotiate pẹ̀lú àwọn Al-Qaeda, ISWAP, Mahmuda àti Boko Haram. 240 innocent Nigerians were killed. Tá bá rí àwọn videos yẹn, kò ṣe play, you would understand that in tí a ṣe ní a lè wà nínú Nàìjíríà mọ́, ààrẹ náà nìyẹn. Ara ń ta tún ṣe ń béèrè pé kí ni Nigerian government ṣe lè máa negotiate Pẹ̀lú àwọn terrorist. Kí ni olóyè ṣe tí bàbá níta jáde síta? Bàbá tó ní ká jáde síwájú ilé wa, ó mọ̀ dájú pé a fẹ́ fi sọ fún àgbáyé pé olóyè fúnra rẹ̀ nìkan kọ́ ló fẹ́ Yorùbá nation. Eléyìí ò kì í ṣọ̀rọ̀ olóyè nìkan, gbogbo ọmọ Yorùbá láti gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá ló fẹ́ Yorùbá country. And gbogbo eléyìí la ṣe ń sọ fún àwọn tí wọ́n ń béèrè pé a fẹ́ bẹ́ẹ̀, àìtí gbóhùn olóyè. I am the spokesman of Dr. Chief Sunday Igboho. Igboho rányàn kankan níṣẹ́ kó jáde láti wá sọ anything apart from myself. But right now, all I can say is that Igboho is aware of every plan that is going on according to 60 million Yoruba people tó ní kó jáde síwájú ilé ẹ̀, kó béèrè fẹ́tọ́ ẹ̀, nítorí pé ẹ̀tọ́ tẹ̀ ń béèrè fún kò ń ṣe fún olóyè Ìgbòho, òun béèrè fún ara ẹni. So tó bá jáde síta níwájú ilé ẹ̀, ó ti represent family ẹ̀ náà nìyẹn, ó ti represent àdúgbò ẹ̀, ó ti represent state ẹ̀, ó dẹ̀ ti represent gbogbo ọmọ Yorùbá. Olóyè sì máa bá wa sọ̀rọ̀ nígbà tásìkò bá tó, tó bá yẹ fún gbogbo ọmọ Yorùbá. But bàbá Akíntóyè ti bá wa sọ̀rọ̀, bàbá dẹ̀ ti sọ pé kí gbogbo ọmọ Yorùbá ń kọ́ o, ká fọ́n síta níwájú ilé wa. Àti ráwọn tó ń ṣe rally ní mẹ́ta, mẹ́rin, márùn-ún, in 20s, in 50s. Ó máa build up gradually. Gbogbo ọmọ Yorùbá tó wá jẹ́ akọni ọmọ Yorùbá àtakọni ọmọ Yorùbá obìnrin tó jẹ́ pé ti dira bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀, just stay alert, nítorí pé at the appropriate time again, bàbá máa ní nǹkan máa bá wa sọ. But for now, n tí bàbá sọ, ẹ jẹ́ ká gbọ́ lẹ́ẹ̀kan sí i. Koiki Media, bringing the world closer to our doorsteps.
This is a very special day. Tí gbogbo ní ti dúró dè. Àwọn ọmọdé á máa pè mí endlessly. Bàbá, ìjọba ìlà máa ìjọba la máa ṣe rally wa. Ìjọba wo ni àṣẹ àwọn òṣèré má ní mọ́ni dé. Báwọn ọmọdé ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Àwọn máa ṣe lágbára Olódùmarè, tá a bá dẹ̀ bẹ̀rẹ̀ abẹ̀rẹ̀ náà nìyẹn lágbára Ọlọ́run. Mo kí gbogbo yín, mo kí gbogbo yín pátápátá, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ní Yorùbá World Media. Ẹ kú iṣẹ́ yìí o, Ọlọ́run á san fún mi o, ojú á san o. Mo kí ọmọ mi Sunday Ìgbòho, káàbọ̀ sí program. Mo kí ẹ o, ẹ̀yin lẹni ká lọ ṣe announcement lẹ́yìn fún àwọn ọmọ kéékèèké wa kán bá lè gbà pé ó ti tó.
Ẹ̀yin lẹ ní ká lọ ṣe announcement. Bàbá 90 years old kò ní jáde láì jẹ́ pé bàbá wa ọmọ Adéyẹmọ is fully behind everything he's doing. Ẹ má dá confusion sílẹ̀. Ẹni tó o bá gbọ́ ọ̀rọ̀ tó o dẹ̀ mọ̀ tí bàbá sọ, ẹ lọ padà gbọ́ fídíò tí bàbá sọ. Bàbá is working in conjunction with everybody and everybody without anybody that doesn't want to have the progression. Àwọn tó fẹ́ progression is understandable. But as I speak to us, as not just the spokesman, but also one out of the 60 million tó fẹ́ Yorùbá country, gbogbo wa ni bàbá fún ní instruction. Instruction yẹn ni ká tẹ̀lé. Instruction yẹn náà ni bàbá wa olóyè Ìgbòho ń tẹ̀lé, tó fi ní kí gbogbo ọmọ Yorùbá béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà pé kí lẹ̀ṣẹ̀ tóun ṣe, nítorí pé wọ́n fẹ́ pa sílé ní 1st of July 2021. Tí wọ́n bá wá disagree pẹ̀lú in tí bàbá Akíntóyè sọ, á jẹ́ pé in tó fẹ́ ṣẹlẹ̀ sólóyè Ìgbòho tó fi di pé wà níta títí di wákàtí, you believe in it. Tí bàbá ti ní ká jáde yẹn, ìtorí pé in tó mú olóyè wà níta títí di wákàtí kò ju pé ó béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà, kí ló dé tẹ̀ ń pa àwọn èèyàn òun, kí làwọn èèyàn òun ṣe fún yín? And this made him to be the target out of the 60 million. Gbogbo 60 million Yoruba people now have to protect him. Báwo la ṣe fẹ́ protect ẹ̀? Ẹ jẹ́ kí gbogbo àwa náà kó má jẹ́ pé ojú olóyè nìkan ló wà níta. Ojú olóyè nìkan kọ́ ló mọ̀ ní gbogbo àgbáyé. Gbogbo àwa náà wọ́n gbọ́dọ̀ rí wa pé lóòótọ́ lódodo bẹ́ẹ̀ ni gbogbo wa sì máa jáde sí ibi tí gbogbo wa sì máa jókòó sí nígbà tá a bá máa jáde fún gbogbo bí rally ṣe ń tẹ̀síwájú. When it comes to the big one, But for now, instruction Professor Akintoye ni pé go out there and tell the world pé kò kí ń ṣe àwọn àtolóyè Ìgbòho nìkan làwọn fẹ́ Yorùbá nation. Ǹjẹ́ wọ́n ti ń ṣe or you are still grumbling? Òun béèrè pé kí ló dé tó lóyè ò tí sọ̀rọ̀ nígbà tí bàbá ti sọ̀rọ̀, tí bàbá dẹ̀ sọ fún wa pé in tóun wá sọ yìí, àwọn ọmọ àwọn olóyè Ìgbòho ó ní káwọn lọ sọ̀rọ̀ síta. Kí la tún fẹ́ kí bàbá yìí tún ṣe ju bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ lọ? This man is 90 years old, for crying out loud. Bàbá ò kì í ṣe ọ̀dẹ̀, bàbá ò kì í ṣe ẹni tó ní dementia. He knows what he's saying. Kò sẹ́nì kankan tó ń ti bàbá Akíntóyè. He is 90, he is an historian. Bàbá tí ń kọ ilẹ̀ Yorùbá as far back as 1977, and as of today, I believe every sons and daughters of Yoruba should give him all the support. Bí olóyè ṣe ń fún bàbá ní support. Bàbá is constantly and olóyè having serious conversation nípa the next move, the next stage. Tẹ́ ẹ̀ báyìí tí gbọ́ olóyè, this is not 2021. Nígbà tó lóyè ní à ń bọ̀ lẹ́kọ̀ọ́, à ń bọ̀ lẹ́kọ̀ọ́, mo dẹ́kọ̀ọ́ tán, gbogbo wa náà la mọ̀ tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n fẹ́ lọ pa olóyè sínú ilé. He was almost killed in July 1st, 2021. I could have been killed as well if I was in the house. We were lucky, but èèyàn méjì ò lucky. Wọ́n pa Àdògán, wọ́n pa Alhaji Fatai. Kí ló dé tí ẹ tún wá ní a gbọ́dọ̀ tó bí a ṣe tó ní 2021? Kí ló dé tí ẹ ṣe jẹ́ ká re-strategize ẹ̀ bó ṣe ní ká ṣe yìí? I want us to dàrú. I want us to go into the crisis mode, but we have to follow the instruction. And that instruction is what we are going to follow until the next stage of this movement. Ẹ jẹ́ ká gbọ́ tí bàbá tún sọ sí lẹ́ẹ̀kan sí.
Program òkè o, ẹ̀yin lẹ ní ká lọ ṣe announcement lẹ́yìn fún àwọn ọmọ kéékèèké wa kán bá lè gbà pé ó ti tó. Òkè deputy mi ní ilé, George Akínọlá, òkè deputy mi ní diaspora, Káyọ̀dé Ìmọ̀lá, mo kí gbogbo ẹ̀yin chairman YSDM in every country of the world, mo kí gbogbo ẹ̀yin YSDM chairman in every state in our own homeland, Yorùbá land. Mo kí gbogbo ẹ̀yin secretary, members of the executive council, World Council of YSDM, mo kí gbogbo yín o. The big question on every tongue láàárín wa láti oṣù díẹ̀ sẹ́yìn ni pé ìjọ wo la máa bẹ̀rẹ̀ láti wà. Wá ní ìfẹ́ pẹ̀lú ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run láti wá sọ fún yín báyìí lálẹ́ wípé tó bá di láàárọ̀ ọ̀la, gbogbo wa ká jáde sí ìta nílé wa. Ẹnìkan kan má lóhùn wọkọ̀ lọ sílẹ̀ ìlú ẹlòmíràn lọ ṣe rally. Òótọ́, Èkó àti Ìbàdàn ní the center of attraction nílẹ̀ wa, but this time around, the center of attraction will be your own village.
This time around, the center of ibi tá a ti fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé à ń ṣe Yorùbá Nation rally, kò ń ṣe àwọn méjèèjì tó jẹ́ leader wa àtàwọn deputy àti gbogbo committee nìkan ló fẹ́ Yorùbá Nation. Bẹ́ẹ̀mi ṣe fẹ́ Yorùbá Nation, ìwọ tó náà fẹ́ Yorùbá Nation, kí ló dé tó ò fẹ́ jẹ́ kí ìwọ náà fi ojú ẹ síta pé ò fẹ́ Yorùbá Nation? Kí ló dé tó ṣe jẹ́ pé olóyè Ìgbòho nìkan ló gbọ́dọ̀ mọ̀ pé ó fẹ́ Yorùbá Nation? Àgbáyé ti mọ olóyè Ìgbòho, àmọ́ wọ́n náà wọn mọ àwa tó kù pa fẹ́ Yorùbá Nation. Olóyè ti lọ submit letter on behalf of Baba Akintoye ní United Kingdom. Olóyè ti wá ṣe rally nínú Nàìjíríà rí, kò ń ṣe pé kò tí ì ṣe tẹ́lẹ̀ rí. Ó ti lọ ṣe rally ní also the UK tí gbogbo wa witness ní October. Tẹ bá ní ẹ̀ ń dúró de olóyè, olóyè ní ká máa báṣẹ́ lọ, iṣẹ́ yẹn ò gbọ́dọ̀ dúró. Tásìkò bá tó, níbi tí olóyè bá ti máa jáde, á jáde. Àmọ́ ẹ fẹ́ mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ information, and that is what we have sealed. We have sealed it, and nobody, I can assure everybody, tẹ bá gbìyànjú pé ẹ fẹ́ mọ information, information tí bàbá bá ní ẹ máa mọ̀ náà lẹ máa mọ̀. Gbogbo yìí tẹ ṣe ní 2021 tẹ fẹ́ fi ṣe àkóbá fún olóyè Ìgbòho cannot be played back again. We lost two people. A kó àwọn 12 tó kó lọ sí Àbújá, wọ́n fìyà jẹ àwọn ọmọ Yorùbá.
Ẹ má yẹ kí a tún ronú bíi 2021, that's about 4 years ago. Tó bá ní ká jáde síta nísìn níwájú ilé wa, that is the instruction. We follow that instruction until the next stage of this movement, and that is where we are right now. We are on the fifth day and we are still moving forward. Ẹ jẹ́ ká gbọ́ sí lẹ́dọ̀ bàbá again.
Ẹ bá ń gbé ìbẹ̀rẹ̀ tí máa ṣe rally, tẹ bá ń gbé ìbẹ̀rẹ̀ máa ṣe rally.
Ibi tẹ bá ń gbé, níbẹ̀ ni kẹ́ ti bẹ̀rẹ̀ rally, níbẹ̀ ni kò ti bẹ̀rẹ̀ rally tiẹ̀. Kí ló dé tẹ́ ẹ̀ fi bẹ̀rẹ̀ rally yín? A dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti bẹ̀rẹ̀. Ará ọmọdé tó ti jáde níwájú church, ará àwọn tó jáde níwájú títì, a rí wọn ní Ọ̀ṣun State. As at today, àwọn èèyàn ti jáde lọ́ṣun State, whether they are 10, whether they are five. Tó bá jẹ́ pé gbogbo wa là ń replicate ẹ̀ bẹ́ẹ̀ lẹ́dẹ̀ ń share gbogbo fídíò yẹn sí gbogbo media tó ní ká share sí, tí a dẹ̀ ń upload ẹ̀ ní gbogbo social media, it would also be as we are already in the rally, which we are already. But some of us, rather than go out on the street in front of your house, you have remained in your WhatsApp group without taking that bold step. Àmọ́ ẹ fẹ́ jẹ́ kí a tún risk the same thing that almost happened to Olóyè ní 2021 nígbà tí wọ́n fi wá pa nílé. We saw it. Even some of you never knew how he was able to make it out of the house. Yet rally yẹn sì went further on the 3rd of June, on the 3rd of July 2021. But this time around, nígbà tí rally bá ń tẹ̀síwájú tó ti wọlé bí olè lóru, nígbà tásìkò bá tó, olóyè náà máa dé. Àsìkò tó máa dé yẹn, ẹ fìyẹn sílẹ̀ lọ́wọ́ bàbá Akíntóyè àti ẹni tá à ń pè ní ọmọ Adéyẹmọ. That information, I don't have it, I don't know it, nobody will know it. That remains something that will be miserable for millions of you. But for now, 60 million people should be able to come out in front of their house and obey that instruction. The instruction that ká jáde tó bá láṣọ funfun tó ní flag. We have now seen that ẹlòmíì fi charcoal ó fi kọ pé Yorùbá Nation no going back. Ara àwọn tó kọ sínú newspaper, ara àwọn tó kọ sínú blackboard. Kí ló dé tí ìwọ wà defiance of the information that Baba has given for us to go out? Ẹ sì fẹ́ dúró pé kí olóyè ṣe fídíò, kí bàbá Akíntóyè wá jókòó pẹ̀lú ẹ̀ nígbà tí bàbá ti jáde. Ó ní òun ò jáde on his own, òun jáde on behalf of everybody, including Dr. Chief Sunday Igboho, as many of us should not be in a confusion state. Kò sí confusion nínú movement yìí. You did it in 2021, we will not tolerate and accept it again in 2025. My name is Olami Koiki. We will make sure we protect every information tí kò jẹ́ kó jáde. When the information is appropriate, it will come out through all the normal channel from the Yoruba World Media, the home-based media, and all the loyal independent media. Gbogbo wa la ti rí nísìn, wọ́n ní ká ṣe rally. Media mélòó ló ń pariwo rally yìí bí bàbá ṣe ní ká lọ ṣe? Media mélòó ló ń promote bí bàbá ṣe ní ká ṣe? Even àwọn media tó jẹ́ non-Yoruba media, very soon they will have no choice. Wọ́n máa ma sọ lórí radio station yín nílé. They will talk about it. But nígbà tá a bá jáde púpọ̀, báwo ni channel ṣe máa sọ? Báwo ni TVC ṣe máa sọ? Ẹ rò pé àwọn international media máa pick it? They will pick on it. But for now, wọ́n serious pẹ̀lú tó ń lọ ní Iran àti Israel. Ogun lọ lọ́wọ́lọ́wọ́, but for us, ogun ti wà nínú ilé. But the West has been a biased country for a very long time. Kí ló dé tó ṣe wà biased? Èèyàn 200 ò bá máa kú lójoojúmọ́ nínú Nàìjíríà. Ogun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú Israel, as I speak today, 240 people have not been killed between the two countries. Only on Saturday, we lost 240 indigenous people in Nigeria. Mo tún bí President Bola Ahmed Tinubu lẹ́ẹ̀kan sí, kí ni Dr. Chief Sunday Igboho ṣe fún ẹ? Kí lè ẹ̀ṣẹ̀ tó ṣe gan tí ẹ fi ń negotiate pẹ̀lú àwọn terrorists? We have the videos, we have all seen it. We will hear about that video in the course of this program. But let's listen more to Baba Akintoye, and then we will play the national anthem and we will go into the broadcast of today.
Jẹ́bẹ̀ náà bí ẹ o, bàbá jẹ́bẹ̀ náà bí ẹ o, but òun gbé ibẹ̀, ibẹ̀ náà ló ti máa ṣe rally tiẹ̀. Ẹ̀sìn mo fẹ́ bẹ gbogbo tó bá di lọ́la lágbára náà, tomorrow, the 12th day of June 2025, a máa bẹ̀rẹ̀ rally wa. And June 12 yẹn, ó tún ní significance kan tá a fi choose yẹ.
Significance náà ni pé ìjọ Freedom Day nílẹ̀ Yorùbá ni ìjọ tí gbogbo wa tá a jáde, tá a dìbò dáadáa fún
Democracy Day.
Tá a dìbò fún dáadáa, tá a wá rántí báyìí wípé wọ́n gba ìbò yẹn sọnù lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé wọ́n gba ìbò yẹn sọnù lọ́wọ́ ẹ̀ nìkan, wọ́n wá gba ẹ̀mí ẹ̀ mọ́ra. Tá a bá rántí lọ́la, ká máa rántí pé ìjọ yìí ó yàtọ̀ ní láìpẹ́ àwa Yorùbá. Ẹgbẹ́ wọ́n rig election, wọ́n ṣe kíní kan, bàbá wa ló win election, ṣùgbọ́n wọ́n rig ẹ̀ kankan bọ̀ tí eléyìí ti 1992 June, 1993 June 2 yẹn, nǹkan tí àwọn Yorùbá máa máa ròyìn fáwọn ọmọ wa láéláé ni. And therefore, it is a good thing that we are starting our rally. Kì í ṣe pé ọ̀la nìkan ni rally yẹn o. Kì í ṣe ọ̀la nìkan o. We are just starting tomorrow. Gbogbo wa ká lọ fi ọkàn sí wípé a máa máa ṣe rally yẹn lọ díẹ̀díẹ̀. Ó lè tó jẹ́ 5, ó lè tọ́sẹ̀ kan gan. Tí yóò bá tí kórajọ tó lọ́la, ẹ jẹ́ kó kórajọ sí better lọ́túnla ní Tuesday ní ìjọ Saturday. Tó bá tó wá di Sunday, ẹ jẹ́ kó túbọ̀ wá pọ̀ sí. Ẹ jẹ́ ká máa pọ̀ sí lójoojúmọ́.
Ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bàbá ní kò ń ṣejọ́ kan ní rally yìí, kò ń ṣejọ́ 2, kò ń ṣejọ́ 3, ìjọ́ karùn-ún ní rally yìí. Ǹjẹ́ tí mọ̀ pé even whatever will happen, whether this movement goes into a war, a sì máa padà sórí dialogue table with the federal government to negotiate our exit. That is how it's going to happen. All Baba is doing is to kickstart the rally, and all Igboho have said, kickstart the rally. All the YSDM, kickstart the rally. All the Yoruba Nation coordinators, kickstart the rally. Má tún máa ní ó dìgbà tó bá gbọ́ ohùn olóyè Ìgbòho. The voice is already been heard from the national leader tí bàbá wa tí kò lè ṣe kankan lẹ́yìn ọmọ Adéyẹmọ. Let us listen to him. Kickstart the rally. Move out in your little street, in your little state and local government. Ẹ ṣe níwọ̀nba tẹ́ bá lè ṣe. At the appropriate time, more information will be delivered, will be sent to each and every one of us. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ akọni ọmọkùnrin, tẹ́ ti jẹ ewédú, tẹ́ ti lo Phensic, tẹ́ ti lo Panadol, yes, ó sì máa máa ṣiṣẹ́, kò ń ṣe pé ó máa expire. But one thing is, let us as follow the instruction. Instruction la máa tẹ̀lé, and that will move it to the next stage. Let's now kickstart this broadcast as I will come back to that video again. My name is Olayomi Koiki, and you've been listening to Koiki Media, bringing the world closer to your doorstep. Yoruba Nation, day 5. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko.
We are not here to harass anybody. We are not here to say any hate word to anybody. And we are not here to harass anybody. We are just here to enlighten ourselves, to create awareness. That is what we are here for. Because nísìnyí báyìí sìn, àṣà tó tún wá kọ́ nísìn ni wípé gbogbo péèjì tẹ́tí lè máa gbọ́ confirm confirm report lọ́lọ́ report. Ó láwọn tí ìjọba Nàìjíríà àtàwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí tí wọ́n máa tún sanwó fún, wọ́n wá jókòó sórí péèjì èèyàn, wọ́n á report ẹ̀ pa. Tó bá dẹ̀ ti report ẹ̀ pa báyìí, YouTube gbé wálẹ̀ nìyẹn. Kí ẹ̀sùn wo dẹ̀ lọ́ máa fi kàn yín? Harassment? No. Torí ẹ̀ lèmi ṣe sọ sí. So ẹ̀yin tẹ́ bá ti rí show mi tí bá ti pariwo pé we are not here to harass anybody o, we are not harassing anybody, kẹ́ mọ̀ pé ohun tó tún bí nìyẹn o. Logo tó tún lò fún wá sí nìyẹn tó fi ń jẹ channel àwọn èèyàn wọn, nítorí pé kí ni? Èèrà ò fẹ́ kòkòrò dénú, olówó ò nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, olówó ò fẹ́ kí mẹ̀kúnnù kó ráyé gbé. Wọn ò fẹ́ ká wà nínú ìmọ́lẹ̀, wọ́n ṣàfẹ́ ká wà nínú òkùnkùn ní ìlú Nàìjíríà. Inú òkùnkùn ni wọ́n fẹ́ sọ gbogbo ayé sí. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Elédùmarè ò ní fi wá sílẹ̀ o, àwọn onílẹ̀ ò ní fi wá sílẹ̀ o. Fún àǹfààní no, kí n tó lọ síbi ibẹ̀ yẹn, mo fẹ́ fi àsìkò yìí ṣe announcement. Mo ti ń ṣe announcement yìí sí yìí, kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ 5, kì í ṣe ọ̀rọ̀ ọjọ́ 6, more than a week tí mo ti ń ṣe.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, daddy kan san US$100 owó ọjà. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, daddy, mo fẹ́ lédùmarè bẹ̀yìn, ẹ̀ ní dààmú. Àgbo lẹ fẹ́ rà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbá mi láago, ẹ pè mí. Mi ò ní nọ́mbà àwọn èèyàn mọ́. Àwọn tó ẹ̀ṣẹ̀ ń pè mí sí ni mo ẹ̀ṣẹ̀ tó ní nọ́mbà wọn. So ẹ bá wa ṣí ètò so that a lè ṣe kí ni, a lè rí. Ẹ bá mi jù sí WhatsApp contact yín, ẹ bá mi jù sí àwọn WhatsApp group káàkiri, ẹ bá mi hashtag àwọn èèyàn. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, daddy, tẹ́ bá wo program yìí, mo ti $100 tẹ́ san. Ẹ jọ̀ọ́, ẹ pè mí so that ẹ lè send address. Ẹ ìgbà tí mo trace owó yẹn tí mo rí, mo try láti wo address yín níbẹ̀, but mi ò rí, mi ò rí. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jọ̀ọ́, mo fẹ́ send ọjà yín sí yín. Ẹ má jẹ́ kí n jẹ haram. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò mọ̀ lè mọ ọṣẹ́ mi, ẹ ṣàánú mi o. Daddy tó san $100, ẹ jọ̀ọ́, ẹ wá gbọ́ $100 yín o, ẹ wá gbọ́jà yín. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ sà. Tó bá dẹ̀ jẹ́ màmá náà lọ bá wo program yẹn, mummy wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn kọ́ pè mí. Mi ní nọ́mbà wọn mọ́ ni mi bá ti pè. So ìyẹn jẹ́ first announcement. So second announcement ni pé fáǹfààní èyí tẹ́ bá fẹ́ lọ sí ìlú Nàìjíríà, tẹ́ wá ní apartment tẹ́ lè lodge sí, ṣẹ́rí tí bá sọ nǹkan fún yín, ẹ trust me, torí pé kí ni, mi ní jẹ́ kórúkọ bàjẹ́. So mi ò ní gbòfo wá fún yín lórí ìkànnì yìí. Confam ni màá gbé wá fún yín. Kàkà kí gbòfo wá, mi sì ní gbé nǹkan kan wá. Máa ń ṣe kí ni, máa máa wò báyìí, máa máa lọ ṣe káríkárí pikipiki ṣọ́ àwọn èèyàn kiri. So gbogbo èyí tẹ́ bá ní apartment tẹ́ lè lodge sí ní Nàìjíríà, ó wà just 2 minutes drive sí International Mohammed Airport. 2 minutes ní ẹ lè fẹ́ sẹ́yìn rìn láti bẹ̀dẹ̀ international. Mo ń lé miss flight mi, mi ò tètè dé airport, wọ́n ti board ìtàn, wọ́n ti check in tán, kò sí nínú ọ̀rọ̀ yìí o. 2 minutes. Ṣé wá rí àwọn kan tó tún wá jẹ́ kí bẹ́ẹ̀ mú yes, confirm gidi ni wípé 24 hours light ó wà, 24 hours electricity ó wà, 24 hours internet ó wà bẹ́ẹ̀, security ó wà, kitchen wà, everything wà ní kí ló ti pè, apartment tọ̀dọ̀ títí yín. Kitchen yín wà bẹ́ẹ̀, everything wà bẹ́ẹ̀, two bedroom wà bẹ́ẹ̀, three bedroom wà bẹ́ẹ̀, a room wà bẹ́ẹ̀, a room self wà bẹ́ẹ̀, a room, then sitting room and kitchen and toilet ó wà. Èyí tẹ́ bá fẹ́ ni. Very nice and lovely place. Ibẹ̀ wà pagidi tó mú yes, tó fine. 2 minutes drive sí International Mohammed Airport. Tí ẹ bá wà ń bẹ̀, bí ìpẹ́ wà l'abroad padà ni. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí project tẹ́ bá fẹ́ lọ ṣe Nàìjíríà. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí holiday yín. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ fi parí gbogbo party tẹ́ bá lọ ṣe. Ẹ lè wà ń bẹ̀ kẹ́ feel at home bó bá ṣe wù yín. No noise, no ariwo, no ìjà. Kò sí pé mọ́tò pariwo sí yín létí, kò sí pé ẹ wọ́n jà ládùúgbò yẹn, kò sí pé àdúgbò yẹn rough. No, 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 very cool and calm area. So just 2 minutes drive ní sí International Mohammed Airport. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest sí, WhatsApp number tí mò ń lò ní sí òun lẹ́ wò lójú screen yìí. Ara iṣẹ́ ibi tí wọ́n ń ṣe òun náà ni wọ́n lọ fi report WhatsApp number tí mo ti lò láti 2021 tó fi block SIM yẹn. Àwọn WhatsApp ban ẹ̀ pé àwọn ò fẹ́ rí nọ́mbà yẹn mọ́ ní WhatsApp. Wọ́n ban ẹ̀ láìsí kókó ẹ̀ṣẹ̀ kan báyìí tí mo ṣẹ̀. Mi ò rírú ẹ̀rí láyé mi. SIM àti 2021, ó jẹ́ kí n lose so many contacts. Even ó jẹ́ kí business mi gan kó ṣe kí ni, ó affect business mi. Mi ní parọ́ fún yín, ó affect iṣẹ́ mi. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi ra jansin, ẹ̀yin tẹ́ bá tí wọ́n bẹ ṣe máa reach out sí mi, àbẹ́ ẹ̀yin tẹ́ bá tún mọ àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run láti ara mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi pè wọ́n. À ọ̀rẹ́ Lady K ò lo nọ́mbà tó ń lò tẹ́lẹ̀ mọ́, òun nọ́mbà tó ń lò sí ni. À lágbájá, Lady K ò lo nọ́mbà tó ń lò tẹ́lẹ̀ mọ́, òun nọ́mbà tó ń lò sí ni. Ẹ bá mi fún àwọn èèyàn ní WhatsApp nọ́mbà mi tí mò ń lò sí. Tẹ́ bá pè direct, á lọ. Tẹ́ bá pè ní WhatsApp, á lọ. So ẹ feel free láti pè mí. Nǹkan tó kọ̀ wá wà ń bẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà ní kẹ́ pè mí, àbí ẹ̀yin tẹ́ bá ní nǹkan tó ṣe pàtàkì fún Yorùbá Nation, àbí ẹ̀yin tẹ́ bá fẹ́ dash mi lówó, because èmi ò parọ́ ọmọ bá ní àtọ̀. Èmi ní ìdánwò bí mo ṣe wà yìí, mo gbẹ́ gidi, mo gbẹ́ gidi. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, ẹ pè mí. Náà kí wàá la wá ń tà ní iléeṣẹ́ Lady K, Lady K International? Èmi náà ni Lady K Spiritual Store, èmi náà ni. Lady K African Wears, èmi náà ni. Lady K Jewelries, èmi náà ni. Lady K Wig, èmi náà ni. Lady K Purse, èmi náà ni. Gbogbo lòwò lọ́mọ, gbogbo lòwò lọ́mọ. Gbogbo nǹkan tí ẹ bá ti fẹ́ràn tó bá ti gbé wọn àmúṣẹ̀ṣọ́, àmúṣoge, ó wà available lọ́dọ̀ mi bí báyìí. Àwọn fine fine wig. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà, tẹ́ dẹ̀ ń ṣàdúrà fún mi. Mo dẹ̀ tún wá fàsìkò yìí sọ pé mi go ní disappoint gbogbo yín. Àwọn tó dáa tó dáa tẹ́ ẹ̀ bá mi rà tí inú yín dùn yẹn náà ní ìmọ̀ gbé wá, ìní bá wọn gbé gbàrọ̀ gùdù wá. So èyí tẹ́ bá ti patronize mi, wá patronize mi. Mo láwọn wig, àwọn braid wà, àwọn kí ló ti pè é, pick and drop ó wà, àwọn lace wig ó wà, àwọn oní coils ó wà, àwọn bone straight ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti braid àti Ghana weaving. Mo ní wọ́n bí báyìí lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́ ni ẹ pè mí, à ń jọ ṣe video call, máa display ọjà fún yín, ẹ ra ìtẹ́ bá fẹ́. Lẹ́yìn yẹn, jewelries wà, àwọn earring, everything ó wà available bí báyìí. Bákan náà ni purse, bákan náà ni aṣọ ready to wear tàwọn daddy náà wà. Èyí tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀ ló wà available bí báyìí. Ẹ má fojú wo lójú kámẹ́rà pé aṣọ tó wà wá bẹ́ẹ̀ yóò ṣe lọ títí. Bẹ́ẹ̀ bá pè mí video call, ẹ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Mo dẹ̀ ní aṣọ ní grade by grade. Aṣọ mi bẹ̀rẹ̀ láti $20 wọ $150. Mo mọ̀ pé tó bá yà wá náà máa bẹ̀rẹ̀ sí ní lóní $500. Ìgbà tá a máa bẹ̀rẹ̀, wo èló èlò la fi bẹ̀rẹ̀? $30 to $50 la fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní ìsìn àti láṣọ $150, a ló ní $20. Ó ní $30 gbà yẹn ló padà di $20 ń sìn. Kẹ́lẹ̀ wo bá ṣe já wálẹ̀ sí. Ó ní $50 gbà yẹn ló di $30 nísìn. Ṣe rí pé mo gé gbogbo ẹ̀ wálẹ̀? Ẹ́ kó lọ́lẹ̀, kó dowó, kówó pé ni àlùbáríkà lójú iṣẹ́ kan lówó, àlùbáríkà ni. So èyí tẹ bá ti fẹ́, kẹ́ ṣe kí ni, kẹ́ gbá mi láago, kẹ́ wá wò ó síra wọn pé ohun tó lè mú aṣọ $50 di $30, tó ní $150 dẹ̀ wà, grade by grade ní tòótọ́. So gbogbo ẹ̀ ló wà bíbá. Èyí tẹ bá ti fẹ́ ni, ìbàjẹ́ lace, ìbàjẹ́ àǹkárá, ìbàjẹ́ aṣọ òkè, ìbàjẹ́ damask, anyone tẹ bá ti fẹ́, ìbàdẹ̀ jẹ́ àwọn àdìrẹ lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà bíbá yìí. Ká wá padà sórí spiritual items. Kí ló ń ba ẹ́ lẹ́rù kó wí? Ẹ̀rù kò sínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sínú ọkàn mi, oṣó ló ń ba ọ́ lẹ́rù kó wí. Yes, fáfàlẹ́ yìí tẹ bá ní àwọn spiritual items tẹ́ lè lò, ẹ ké sí mi. Ẹ actually, mi ò kí ń like àti máa expose gbogbo nǹkan tí a ní ní spiritual items lórí social media, but tẹ bá pè mí, ẹ mọ̀ wípé Kristi lọ́ba. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize mi, tẹ́ tún introduce àwọn èèyàn sí mi. Ah, àwọn èèyàn alálùbáríkà kan wà ní UK yẹn, wọ́n tún fún mi customer. Ẹ lọ ra spiritual items lọ́dọ̀ Lady K. Mi ò ní wá gbogbo yín tì, àtàlájà mi náà, àwọn tẹ̀jọ́ mi lójọ́ kan introduce mi sáwọn èèyàn ní bóyá Lady K tajà fọmọ mi, Lady K, alájà yìí kò ní pa yín fún mi. Mi ò ní wá yín tẹ́ ẹgbẹ́ pé mímì ní nọ́mbà yín mọ́ lọ́wọ́. Gbogbo yín mo ti lose nọ́mbà yín báyìí sìn. So gbogbo yín tẹ́ bá nídìí àwọn spiritual items, ẹni bá débẹ̀ ló lè sọ. Tẹ́ bá lò ó, lẹ́ máa mọ̀ wípé yes, Kristi lọ́ba. Jésù tí Lady K ń pè kò dá wá o, kò dẹ̀ dójú tì wá, ó gbọ́ àdúrà. Jésù ṣe kí ni? Ó wòsàn, ó ń já ìdè, ó tú ìdè, ó lànà níbi táyé ti sọ wípé kò sí ọ̀nà mọ́. Jésù lọ́ba. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan tẹ́ lè lò, ṣé nǹkan ìyọnu ayé ni, ṣé nǹkan ẹ̀bẹ̀ àwọn àgbà ni, ṣé nǹkan arọ́bí ni, ṣé nǹkan ẹwọ ègúnwẹ̀ èpè ni, àbí nǹkan aṣínà ọlà, aṣínà àánú, lóríṣiríṣi ló wà. Nǹkan àánú wà lóríṣiríṣi. Àwọn nǹkan àánú olóore kíákíá, orí òjijì ó wà. Àwọn nǹkan àrìnàkore tí bá ṣe ń lọ tí mò ń bọ̀ báyìí, kí n máa pàdé olóore ní gbogbo ọ̀nà mi, kọ́ dẹ̀ máa ṣàánú fún mi, kọ́ máa ràn mí lọ́wọ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn nǹkan ẹ̀yọ́nú ọ̀là náà ni, ẹ káyé máa yọ́nú sí mi báyìí, kọ́ dẹ̀ máa ṣe mí lóore, gbogbo àwọn nǹkan ìta ẹ, àwọn nǹkan spiritual lóríṣiríṣi òun ló wà. Àdúrà gbogbo wa máa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Bákan náà, aláwọ̀ lọ́fíńdà lóríṣiríṣi. Bákan náà dẹ̀ ní àwọn oil náà wà. Gbogbo oil wa ń bì báyìí kì í ṣe oil lásán, àwọn oil tó ní ìtumọ̀ ni. Oil ṣẹ́gun wà, oil àánú wà, oil back to sender wà, oil arọ́bí wà. Bákan náà dẹ̀ láláwọn nǹkan ọfà, ẹ nǹkan ọfà ṣe kí ni, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi èyí tẹ́ bá ti fẹ́ ni. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ má wòra yín níran, ẹ dira o, kò ṣe dúró wò ilé ayé yìí. Ilé ayé kún fún oríṣiríṣi. Kẹlẹ́dùmarè kó ṣe àánú fún wa ni, kó má jẹ́ ká bá ayé lọ.
So ojú òní tí wàdúrà gbogbo wa gbà. Ẹ má gbàgbé láti bá mi share ètò, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yoruba Nation. We are not here to harass anybody. We are not here to abuse anybody, and we are not here to insult anybody. We are not here to make any violence. We are just here to learn. We are here to learn. We are here to create awareness. That is all. That is all we are doing on this platform here. And God bless you as you are watching me, as you are sharing this show, as you are learning from me. Almighty God will reward every one of us in the mighty name of Jesus. Amen. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.